Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Olórí ẹbí tó wà, ẹ̀yin ọkùnrin tẹ kóra yín jọ yẹn, ṣé ẹ̀yin yẹn ni? Ṣe pé ìwọ tó ń ṣe ọlọ́pàá gan, èló ní salary ẹ̀? Tó ẹ̀yin ọkùnrin yẹn ló fẹ́ kí n máa bá yín máa rojọ́, kí n jókòó sórí social media, orí TikTok, kí wọ́n máa bá yín rojọ́ ẹlẹ́jọ́? Dorcas, Dorcas, òkété, òkété ẹ́. Yes, mọ́tò máa bàjẹ́. Margarito gan ya, Margarito mọ̀nà fọ́kà yẹn, àwọn bí ọ ìjọ ni Margarito ṣì àwọn owó kan ló ṣì, ó sì send bill yẹn síbi. Margarito mọ̀nà fọ́kà olóṣù, bàbá yẹn máa ń fi bàbá yẹn pawó lára mi náà. Oh, this is Margarito. Ìjọ on the 19, ìbí 19 lélẹ̀, bill kan ló sì send sí mi lélẹ̀. Bill, these are one bills right here. Kí ló ṣe bí báyìí? Èló ni bills mi báyìí? $990, right? That's one of my bills done the 19. So when you talk about where, send me two bills, mọ́tò méjì ló ṣe ní week yẹn. This is one of the other bills right here. Èló ni bills mi báyìí? 1,000. Mo ti sanwó eléyìí, yeah, mo ti sanwó eléyìí fún 1,400 and something dollars. Mọ́tò tí mo gbé travel yẹn gan lélẹ́yìí gba, yeah, mọ́tò tí mo gbé travel yẹn dà truck Caterpillar, yeah. So mọ́tò tí mo gbé travel yẹn, so ó ṣiṣẹ́ lára mọ́tò yẹn, mọ́tò tó gbá iná iṣẹ́ kejì láti ní ó ṣe ṣetán níjẹta ni. So this is another bill tó send mi jẹ́ òlélẹ̀. How much is this one? 5,000. You see right here now, this is a big bill, 5,000, $5,000. Mo dẹ̀ pé the reason ó change turbo bí báyìí ni. I believe that's why the bill lè ṣe ga. Yeah, okay, new turbo. Ó ṣe ó bá mi change turbo báyìí. Turbo is about almost $3,000. Ìjọ wo ló ṣe lè? What date is it? March. Okay, March. But mọ́tò yẹn wà ló kọlà ó máa nísìn. Yeah, the bills are there, the tears and wear are there. I mean, the money is there, but then of course, you tó bá treat mọ́tò, tó bá take care mọ́tò náà, of course, kò yẹ bí èèyàn ṣe gba large money, owó tó yàn pa yẹn, mọ́tò náà máa jẹ tó máa jẹ ń bẹ̀. It's normal. Torí èèyàn ṣe fi gbogbo ọwọ́ mẹ́wàá, kí èèyàn fi ọwọ́ mẹ́wàá kó fi jẹun. But the money is there, it can be available for you when you need it. You know what I mean? But then, wọ́n á jókòó sórí Facebook kí n máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, kí n máa rojọ́ ẹlẹ́jọ́ torí owó tí Facebook fẹ́ fún mi àbí TikTok fẹ́ fún mi àbí gift. For me, I mean, be honest, I mean, I keep saying, for me, one of the reasons why I'm not motivated about doing this Facebook tracker or talking show ni wípé owó tí I know how hard I work to make my money, and for me to now sit down on social media kí wọ́n máa tọrọ sáà lọ́wọ́ yín, kí n máa tọrọ gift lọ́wọ́ yín, I just mo fi pé mi ò need it. You people work so hard to make your money, and for me to just come on social media and ẹ fún mi star o, ẹ fún mi gift, ẹ double tap, ẹ power tap, mò ń lò yín ni now. Ẹ fún mi star, ẹ fún mi gift, ẹ power tap àbí ẹ tap tap yẹn, kò ń ṣọ̀fẹ́ náà, owó ni. It's money from your own energy. Energy yín mo fi ń make owó, mo ń ṣìtì yín ni now. Motherfucker, let's go, man. Let it shoot na Margarito. Bọ̀bọ̀ yìí mẹ́, mo fẹ́ lọ mi ti wẹ̀. Ah, ọmọ. Mo dẹ̀ fẹ́ jẹ wà lálẹ́. You know, hard earned owó yín ni mo fẹ́ mo ń tọrọ lọ́wọ́ yín yẹn, bẹ́gibẹ́gi ara scam olè náà nìyẹn. Sọ wọn ọkùnrin tó fẹ́ kémi máa tòtì nìyẹn o, ẹ pàgbé yín mi ká. Sójà. Sójà. Àwọn ọkùnrin tí wọ́n á advice mi pé kémi jókòó tì nìyẹn. You know what I'm saying? Àwọn ẹni fẹ́ kémi máa jókòó, kí n jókòó tì. Àbúrò mi, báwo ni Rónkẹ́, ṣó wà ń bẹ̀? Rónkẹ́, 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 how are you? Mo rí ẹ nísìn. Sọ́wọ́n ọkùnrin tó fẹ́ kí n máa tòtì nìyẹn. Sójà ò ní làákàyè, jẹ́ kí n educate ẹ. Ẹ́ A fẹ́ fi ọ̀nà business, a fẹ́ fọ̀nà ọ̀nà àwọn tó yẹ kó wá bá ká fọ̀nà ẹ̀. Ó ti wá bá mi rí náà, ṣe tẹ̀ ó ti wá bá mi, wọ́n ti wá bá mi náà. Ká fọ̀nà wọ́n, ká fi ọ̀nà wọ́n, kó yé máa tọrọ owó lórí social media, kó má lọ máa jà lórí TikTok. Ó bá ní pé ìwà tẹ̀lé kan ń jà lórí TikTok kan, power tap. Ọkùnrin ní kó máa sọ fún èèyàn pé kó máa power tap. Báwo ni Rónkẹ́ ṣe wà, àbúrò mi, Olúwayẹmisí? I mean, Dangote, I mean, ọmọ ayé nìyẹn. Let's be honest to ourselves. To me, I'm not motivated to do show like I used to because I feel a little bit, mi mo ma sọ òyìnbó yẹn. My conscience, let me use the word conscience. I feel like guilty conscience that I'm sitting down here and I'm asking for star. I'm asking for tap tap. Hey, long time, báwo ni? I feel kò suit me, kò fit me. I didn't feel comfortable doing so. A lot of time kò máa sọ pé mo ní ad mi mọ̀ bóyá mo ní ad lórí page mi tó máa sọ pé, ah, èmi ń gba star. Yes, mo ń gbowó million money gbò. Báwo ni? How you been? Happy New Year, should I say that? Wọ́n ní mo ní ad, mi ò mọ̀ bóyá mo ní ad. Gbà mí mo máa rí ad fúnra mi náà, máa rí ad lórí kíní mi gbà mí, but mo máa run away ni. Mo máa run away tí máa ti rí ad lórí kíní mi, mo máa sá ni, mo máa sá ni, because mo ò fẹ́ ní that guilty lọ́rùn mi pé mo wá ṣe kan lórí Facebook, mo fi ń gba owó. Mo máa ń sá fún ni. A lot of you tó bá smart, you will notice that. Ẹni tó bá mọ̀ ni kò ní. Maybe now tí mo sọ lẹ́sìn máa pay attention sí kan tí mo sọ yìí. Mo mọ̀ sá fún ni pé ọ̀rọ̀ owó orí Facebook yẹn, mo sá fún ni. Mo rí pé it's a devil tó máa ń push àwọn èèyàn gan. Devil ó ń push àwọn èèyàn gan. Mo dẹ̀ agbá steering mi, mo gbá mú. I go hustle, mo lọ hustle ni. I hustle every motherfucking day and night. I hustle. I drive like a jackass. I drive like a motherfucking jackass. Wá wá sí mo ti drive lé ní nísìnyí. This is my log for today. Àtìgbà tí mo ti dọ́dọ̀ Margarito, out of my 14-hour shift for today, so I only spend basically 10 hours of my shift. So gbogbo driving tí mo drive lane, out of my 11 hours of driving, I only drove what, 3, 8, 3 minus 8, 3 minus 11. That means I only drove for 8 hours. So I went to New York, come back. So it only took me 8 hours of driving. So I just start my new circle. So mo ṣì ní 2 hours bá fẹ́ drive lálẹ́ yìí ni pé mo ṣì fẹ́ drive for today. I can still drive for 2 hours. I can still drive for, I mean, for three, almost 3 hours. So mo ti wà off for the past 2 hours. Mo ti dọ́dọ̀ Margarito, mo ti stop driving. I'm off duty. You can see total off duty time hours. So the ó read me. So now mo bá fẹ́ drive, mo ṣì lè drive 3 hours lálẹ́ yìí, or I will have to wait for 10 hours. Mo láti rest for 10 hours kí n tó continue lọ́la. I have to have 10 hours, then I will have another 14 hours and 11 hours of driving. That's my, hey! Come. Wèrè ní kí wá. Ní ọbẹ̀ fi kàn wọ́n mi nínú ilé ẹ̀mí. Margarito, the guy, he like me so much. You know, okay. What you got for me, Papa? You wanna what? Olówó ni Margarito.
It's the new room.
New room? Oh shit. Wow. This is the new room. I mean, the last time I came here, it was still like a joke over here. Oh shit. Wow. Oh my God, look at that.
More light. More light.
Oh my God. Oh my God. Oh, fuck. It's everywhere. It's cold, man. Okay, this is where they put the laundry machine. Oh, nice. This is nice. Oh my God, Margarito. Margarito.
Yes, hey, Papa.
Another room. This is like a master bedroom. You told me there's a wall you're gonna move. Is it this way or the other wall? Or on the other flat, right? You moved to.
This is the basement.
The basement.
Close here.
So how many is this, like what, two bedroom room right here?
Three, it depends.
It depends on
One room.
Right.
One room. If It's laundry, bathroom, and
This is laundry, Margarito. living room with kitchen.
Here is the two room.
Yeah, this one is
kitchen
and living room.
The little living room. If he needed using something, or this one using for room too.
Yeah, okay.
You know, if you the people only come sleep, work, it's room, Three room.
It's room. Three room, okay.
One family is good. Family for five, Six people, it's good.
One family. Yeah. But the kitchen and right here.
As you know, it's America.
America.
This is
So where are they gonna cook? Where is the, okay, the gas cooker right here. Okay.
Yeah.
So, yeah.
Table here, or he can put in the
America, you don't need too much luxury. Just Just eat, watch movies, weekend and sleep.
Yes.
Mondays, go back to work.
Yep.
See, like this is the life in America, man.
This is Look beautiful, right?
It's the life in America. It's good. I got it too. This is beautiful, man. This is beautiful. Yeah. So this one is ready.
He have the deck here. You know, the people using this deck because
This one I'll be smoking, I'll be drinking, and cook out right here.
We make it here for this room. A little deck, sidewalk here. This big one inside, very big. But the guy work, there's no finish yet.
The people already live in that one, right?
Huh? No, nobody live there.
People, so where's all this car from?
It's mine.
All this car is your too?
How many shit?
Sure.
How many shit?
Fuck.
I work hard for
Let's go.
Yeah, we go. I'm gonna leave the key inside there.
Okay.
Because the guy uses tomorrow. We wanna make a little building tomorrow there. Make a new building, a little building.
You told me in the back, right?
Yeah. Oh, one, he removed the old one.
You remember the old one? Ó ti rí. Nǹkan ẹ pàgbó. Kò tó ń pè lọ́kùnrin nìyẹn, ṣó ti rí. Ẹ wá nípa àwa ọkùnrin, ẹ pàgbó Yínká. Ṣó ti bá ń kọ́ àwa ọkùnrin, ṣó ti bá ń pè lọ́kùnrin. Mo ń ṣe ní tó máa jókòó sórí social media, orí TikTok, tó máa rojọ́ ẹjọ́ ẹlẹ́jọ́, máa ṣòṣì ṣe ránù. Ìyẹn ló ń pè lọ́kùnrin. Ọkùnrin. Kò tó ń pè lọ́kùnrin ló gbọ́ yìí.
You know, before no light.
Yeah, I know, I remember.
People live here.
Kò tó ń pè lọ́kùnrin nìyẹn. So go and get a life, man. Yeah. Go and get a life. Mo bẹ mo kàn máa, èmi kàn máa fà lórí, máa fa nipple ẹ̀ báyìí. Máa fa nipple ẹ̀. Àwọn bí tó belong sí, àwọn set of ọkùnrin tó belong sí ọbẹ̀ ló wà yẹn. Do you get it? Set àwọn ọkùnrin tó belong sí ẹ pàgbó yín mi ká. Ibẹ̀ ló wà. Ǹjẹ́ bínú mi kú jealous mi kú wò yín. Jealous mi ò bínú mi ò wò yín. Set àwọn ọkùnrin tó belong sí ló wà yẹn. Set àwọn ọkùnrin tó belong sí, kó máa bá wọn gba àjọ, kó máa bá wọn gba owó wèrè tẹ̀ ń dá, owó GoFundMe, kó wá gbé wá mú pencil àti biro àti kọ̀ǹpútà, kó máa yí kámẹ́rà sí kọ̀ǹpútà. Ẹ̀ èyí tó wọlé leléyìí o, èyí tó lè ná leléyìí o, èyí tí Rashidi gbà rè. Èyí tí Rashidi gbà leléyìí o, èyí tí Kàrímọ́ gbà leléyìí. Àgbàyà.
Aláìlójútì. Come on, unlock the door. You know? Ah, boy.
No, no, yo le dije a ella, le expliqué cómo estaba la cosa, porque
Iye tí Gàníyà gbà lélẹ̀ yìí o. Iye báyìí lẹ fún Gàníyà lẹ́nu.
como yo le dije a ella, Mi compromiso era buscarle un lugarcito si a ella le gustaba, ahora si no, automáticamente yo
Tó yẹ. Àgbàlagbà. Àgbàlagbà rẹ̀.
No podía.
Ọmọ, ó yẹ kán bẹ sọ̀rọ̀. So èmi ò bínú sí ẹ. Mi jẹ́ bẹ́ẹ̀ jà. But as a brother, ó yẹ kí n lè bẹ sọ dúdú ọ̀rọ̀, right? As a brother, ó yẹ kí n lè bẹ, as American.
Oh, no, ya por los parqueos y este lugar.
Ó yẹ kí n bẹ sọ̀rọ̀. Ó yẹ kó wà bẹ sọ̀nà. Ó yẹ kó mi ì bẹ jà, mi ò bínú sí ẹ. Ó yẹ. Quit that nonsense.
Sí, Es que es como
Quick nonsense tó ń ṣe, okay? And get busy, girl. Get busy with your, you know. Mo rí pé tí
No, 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 la verdad yo no le dije nada a usted.
Mo rí pé òun fi bẹ́ẹ̀ ṣe fúlákà náà, òun fi bẹ́ẹ̀ ṣe show.
Pero no le trae cuenta, porque puede rentar usted dos cuartos.
Mo máa ń lọ wo page níwà mi àkìtẹ̀ pé kí ni ẹgbàá gbé ká sọ lónìí.
Dos cuartos, un cuarto, ya que tienes dos muchachos.
Àrí pé bí 3, 4, 5 days ló ti ṣe show gbẹ̀yìn.
y depende O si no, hace dos cuartitos así como hizo usted en la otra casa.
Ó fi gbogbo ara náà ń ṣe fídíò mọ́. You know. Àwọn náà rí pé kò, wọ́n náà rí pé kò make sense náà. Wọ́n ní pé kí èmi máa dá nìkan lóhùn. Ta ló fẹ́ dá lóhùn? Ó rí pé ìwọ gan ṣe rí pé kò make sense dé.
Oh.
Orí èmi, ó di ti CEO. Òye ẹni. Orí èmi, àwọn tí mi ò mọ̀ bẹ́ẹ̀ wọ́n exist.
Sí.
Àwọn tí mi ò mọ̀ bẹ́ẹ̀ wọ́n ń sọ̀rọ̀ mi.
Ah.
Wọ́n tẹ̀ mi ò mọ̀ bẹ́ẹ̀ wọ́n ń bú mi, wọ́n tẹ̀ ń bú mi.
Ella me preguntó a mí. Yo le dije, mire, la verdad yo no sé, le digo, yo no, yo no tengo nada que ver.
Máa dá wọn.
Ahí yo hice trato con ella.
Ó fẹ́ máa rí level tó fi ń wo rẹ̀.
Hable usted con ella, le digo,
Level tó fi ń wo rẹ̀ ló fi ń wò mí yẹn náà. Kò yẹ. Mo kàrí mo ti ń ṣòkì, mi ò ní fẹ́ mọ mi o. Level tó fi ń wo rẹ̀ ló fi ń view mi. Gbàtí wọ́n bá wò mí rú èmi ṣoṣo, ó di CEO fúnra rẹ̀. Ó di ní managing and directors fúnra rẹ̀. Ó wá wọ àwọn kan tó pé ọmọ ọ̀dọ̀ ni wọ́n. Ó ní kí èmi máa dá wọn lóhùn. Ṣó make sense sí wọ́n ṣá? Ṣó make sense? Wàá rí pé kò make sense náà. Ìwọ tí mo bá sọ̀rọ̀ tó pé mo kàn pé ará Amẹ́ríkà ló jẹ́, ẹni tí mo máa pọ́n lé, ẹni tí mo máa mo kàn mo honour ẹ̀, mo máa respect ẹ̀. If not, ẹ̀ nǹkan àmọ́ ẹni tó máa ń bú mi, mo kàn máa ń ignore wọn ni. Ó yẹ. Àbẹ̀kẹ́, báwo ni Deborah ṣe wà? Káàárọ̀, my dear.
2400 le ofrecí una
American level àti pé service iṣẹ́ tó ń ṣe.
2400.
Ó ṣe bẹ́ẹ̀ ṣe fàájì báyìí, if not, mi ì bẹ́ẹ̀ jà náà, mo bẹ́ẹ̀ ṣe fàájì ni. Ó yẹ kó mọ̀ pé mi ì bẹ́ẹ̀, ó yẹ kó mo lè bẹ́ẹ̀ jà.
Le doy ese precio porque como, porque está un poquito
Kàkà tí máa fi bú ẹ, tí máa fi bẹ́ẹ̀ jà, máa kọ̀ ọ́ á dá sí ẹ lára ni. So ọ̀kọ́ wá ní pé kí èmi máa dá àwọn ẹrú ẹrú. Kò make sense, okay? So get it right. Eh? Get serious, get busy.
Sí.
Àwọn set ọkùnrin tó associate, àwọn caliber ọkùnrin tó ní associate rẹ mọ́, continue, mi ò bínú. Ibi tó belong sí nìyẹn. But èmi ò kó máa jẹ́ tọ́lọ́wọ́ gbogbo wọn, wọ́n máa fi ẹ́ págbẹ̀yìn náà ni, wọ́n máa tẹ́ bọ̀. Tó bẹ́ ń tẹ́ lọ́wọ́ Lizzy àtọmọ alọ́bìnrin tibí, wàá padà tẹ́ lọ́wọ́ gbogbo wọn yẹn náà. Oh boy.
Porque le dan límite de personas a uno.
You are a baby. Baby ni ẹ lórí iṣẹ́, lórí fracas. You are a baby. You are a baby, man. Èmi ò ní láti máa manipulate orú ẹ̀yin báyìí o. Àwọn ìyá yín lèmi máa manipulate. Ìwọ báwo? Àwọn fẹ́ manipulate. Àwọn ìyá yín tẹ́ ń kiss ass wọn, tẹ́ ń lick ass wọn. Àwọn yẹn ni máa fẹ́ kó orí wọn, máa enter orí wọn, máa enter orí wọn. Wọ́n ṣe orí wọn náà, ẹ̀yin kéré náà. Show wo lẹ̀yin ṣe, ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ? Ìbẹ́ kan ṣe show ni. Ẹ̀yin strategize, ẹ̀yin mọ̀ jà ni. Àbẹ́fẹ́ dágò bílẹ̀ ní tàdágò bèjìlẹ̀ lórí social media.
Bueno, cada quien, como usted sabe, cada quien se rebusca, pero ella renta.
Torí pé o ti ṣáná sí kámẹ́rà ní sọ mí pé.
Yo creo que ella paga poquito ya de lo que renta.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn náà. Anybody lè ṣáná sí kámẹ́rà.
Pero como usted sabe que ella, el compromiso es para ella. Entonces ya ella lo que hagan ya es cosa de ella, ¿va?
Ajá.
Ẹ̀yin tèmi, make I leave una. Okay, ẹ jẹ́ fi yín lọ. Adúbẹ́ dé shop Margarito. Kí n máa sá lọ sílé. Allergy mi ti fẹ́ kíkì. Ojú tí fẹ́ máa ta mí. Kí n lọ bu mi sára. Kí ni pollen yìí wà ń ta mí? Èmi àti pollen ń ṣọ̀rẹ́. Ó máa trigger. Ẹ ò dàrọ̀. I love you, motherfucker, man. I love you. I love you. I'll talk to you, all of you later, man. You all need to take care, buddy. You know, peace to the middle ways. Ọ̀gá sójà. Yàrá ẹni brain. Ẹ̀gbọ́n mi Samko, èyí kò lẹ̀ síbẹ̀ àbí. Samko success. Samko success. Ẹ̀gbọ́n, yẹ kí n introduce yín sí Margarito. The guy is very very good o. Ó yẹ kí n introduce yín. Ó yẹ kí n introduce yín sí Margarito. Honestly, motherfucker, your boy is very very good. Margarito, do you work on Volvo?
Sí, pero, ajá.
Oh,
Pero también ya son, ajá, dígame, dígame.
The guy is, motherfucker is good gan. Báwo ni iṣẹ́ ìwà pa ẹ̀gbọ́n? Ìyàwó ń kọ́ bẹ́ẹ̀ o. Mo wà ókè ẹ̀gbọ́n, mo wà. Àbúrò yín hustle as usual. Àbí àbúrò yín hustle as usual àbí nǹkan tó fẹ́ kí n máa ṣe bó ti ń ṣe yìí o. Ẹ ṣàkórí mi lórí Facebook fraka mọ́ bí ti tẹ́lẹ̀ mọ́. Ẹ̀rá ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n máa pariwo pé Kọ́lá, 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 fi Facebook sílẹ̀, jẹ́ ká lọ make owó, jẹ́ ká lọ make owó. Ẹ̀gbọ́n, nǹkan tí mo ń ṣe nísìnyí o. Àbọ̀ pawó nídìí trucking. Just pawó, pawó, pawó. Mi ì fẹ́ gbọ́ ní títí tí wọ́n ti gé tì mí lọ. Mi ò gbọ́ sórí, mi ì fẹ́ gbọ́ anything lórí Facebook. Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lórí Facebook. Mi ò ń wo show yín. Mi ò ń wo anybody yín, mi tẹ̀, mi ò rí ti yín rò. Bọ̀dẹ̀ kọ́kọ́ tó bá ti gbé show yín wá bá mi pé wá DKY, ó ti ń ṣẹlẹ̀ o. Àwọn tèmi máa ń gbé sí mi létí náà ni ó ti ń ṣẹlẹ̀, wọ́n ti gbé sí mi pé ó ń ṣẹlẹ̀, bó ló ti gbé ṣẹlẹ̀, ta ló ṣẹlẹ̀ sí? Ìwọ ẹ fi yẹn lẹ̀.
Sí, que me lo están pidiendo, pero yo como me comprometí con ella, entonces,
Máa fi lẹ̀. Èyí tó bá níbi kí n fi sílẹ̀, màá ganu sí i.
No he querido yo moverme porque le digo, a veces Ella se ha portado muy buena gente, Responsable.
Bọ́lá wa ikọ̀. Vatera Highway. Ayé Margarito, ọ̀rọ̀ ẹ ti sú mi. Bó ló ń gbé mi lọ́dún lọ.
Y usted sabe que cuesta conseguir gente responsable y Entonces, por eso le dije yo, voy a ver si a ella le gusta, porque se vaya, porque es gentío que me está pidiendo los lugares.
Like for real. Mi ò mọ tí Mi ò mọ gbé mi ò mọ gbé. You can turn You can turn on right.
Sí.
Ayé ọ̀rọ̀ Margarito ti sú mi wàláì. Already sú mi. Already sú mi, Margarito. Mo la tún lọ nísìn. Ah, ayé mi. Action home repair. Mi mọ tí mo bá yẹn gbé mi lọ lálẹ́ after 11. Ẹ wá, tẹ́ bá ti gbọ́ mi, tẹ́ ti rí mi mọ́, Margarito ló ń gbé mi lọ o.
Si ella le dijo a usted que sí.
Tẹ́ bá ti gbúrò mi láàrin ijọ́ 2, ijọ́ 3, Margarito ló kidnap mi.
Exacto.
Mi mọ bí tí mo wà yìí at all at all, to be honest. Mi mọ bí tí mo wà yìí rárá. I don't know where we are. Mi mọ àdúgbò tí mo wà yìí rárá o. Storage kan lè, storage kan lélẹ̀.
Sí.
Mi mọ bí tí mo wà. East West Boulevard. City, county wo la wà, city wo la wà báyìí tí wọ́n lọ? What city are we? Vetera Highway. I don't even know where we are. Truck stop. This is a truck stop. Wow. This is a truck stop. But maybe I want Maryland. Oh shit, your guy is right here.
Ya.
That's why you came here.
Sí, voy a hablar con ella mañana. Si ella dice que sí, te vamos a hacer a como usted está diciendo para. Y todo modo, gracias a usted por Por darnos el chance, más que todo yo, porque tengo compromiso con ella y le digo, no quiero afectarla también porque
Máa bọ́lẹ̀. Ọ̀bọ̀n yẹn máa bọ́ sẹ́yìn. Ayé Margarito.
Por eso traté de ayudarla, pero ya yo le dije a ella, hay que mirar a ella que si le conviene o no.
Can you unlock this shit? All right, come on, baby.
Ajá.
What's up, Bobby? What's up, baby? Show that broken. Come on, get your ass back there, man. Let me open it for you. All right, buddy. You good? You good? All right, baby. Ah, come on. Let's go. Let's go back to the yard. Oh.
La llave lo en el
Ó wá gbé kan náà ọmọ iṣẹ́.
No, si ella me dice que sí, yo la espero, no tengo prisa. Dijo, si ella dice que sí, yo no. La esperaría, ¿va? Porque como ya me comprometí con ella, entonces, no tengo ningún problema también de.
To be honest with you, where are we? Domi mo truck I never come over here. So àbíkan náà ọmọ iṣẹ́ fix mọ́tò mi báyìí. Ẹ̀gbọ́n mi, àṣọ ẹ̀yẹ máa pè yẹn ẹ̀gbọ́n yẹn ká sọ̀rọ̀ jàre, kí n fún yín ní update díẹ̀. Kí n update yín bí tí mo wà. Mo padà gbọ́rọ̀ sí yín lẹ́nu by force by force by fire. But orí level ti bẹ̀rẹ̀ mi kàn sí mi lọ mi ti lọ sórí level ti bẹ̀rẹ̀. Orí level tí mo wà yẹn náà mo ṣe wà. Ẹ ra fi mí lẹ́rẹ̀ ṣíra wà lórí level yẹn.
Como siempre lo ha hecho.
Ó fẹ́ make illegal U-turn. Ayé ẹ̀ Margarito. Illegal U-turn. Ah, ká kúlù fún ẹ. Illegal can just make a
Sí.
Make a illegal U-turn bí báyìí. What city are we? What city? What city?
Está bueno ya. Doña Ana, entonces así, yo hablo con ella mañana y si no, seguimos así.
Bó dẹ̀ ṣe wà, yóò máa ń gbóbìnrin.
Por también ser comprensivo usted, porque realmente yo leí mi palabra y estoy fallando, digo.
Thank you, Aṣẹ́wó ni Margarito. Aṣẹ́wó ọkùnrin.
Sí, hombre, no, Y como tantas cosas que hay que hacer, doña Ana, que anda uno para arriba y para abajo.
Aṣẹ́wó. Now,
Y
I found out a lot of things about this ọmọ burúkú yìí.
Yo vine ahorita aquí en la otra propiedad tengo un el garaje,
Tó máa ní pé àwa Nàìjíríà báwa Yorùbá.
Y tenía una persona que me estaba limpiando ahí.
A máa ń ṣe ṣìnà. Bọ̀bọ́ yìí máa ń ṣe ṣìnà gan-an.
Y veo que está golpeado para bajar la puerta.
Ó máa ń ṣe ó máa ń ṣe ṣìnà gan-an.
Yo creo que me golpearon las puertas del garaje, de una puerta de un garaje.
But èèyàn gidi ni.
Y como esa puerta es corrediza, baja así para.
Any day, anytime, èèyàn gidi ni.
tiene riel. Golpearon los riel. Sí, pero va.
Ṣẹ́rí time nísìnyí.
Solo una persona tengo ahí. Le dije, golpeaste eso porque no avisaste.
After 11 hour. Tí mọ́tò mi bá bàjẹ́.
Toca arreglarlo porque y ahí no es mi responsabilidad.
Mo sọ pé Margarito, mo ní mọ́tò láago 6 láàárọ̀ ọ̀la.
No, no fui yo, no fui yo. No estaba así porque uno sabe.
Àbí mo ní mọ́tò láago 5.
Uno prueba sus cosas.
Tani kò wọ́ sí bed now.
Está bien, doña Ana, gracias ahí.
Àbí mo ní mọ́tò mi láago 5 láàárọ̀ ọ̀la.
Feliz noche. Yo le llamo mañana.
Margarito máa ṣiṣẹ́ dago 2, aago 3 òru.
Vaya, se cuida.
Ó máa ṣe mọ́tò yẹn. Ó máa ṣiṣẹ́ dago 2, aago 3 òru tó máa fix mọ́tò yẹn.
¿Tengo un rión?
Tó bá like ẹ̀, tó bá ọ̀rọ̀ pé tó bá tẹ̀ like ẹ̀ kọ́.
Golpearon una puerta ahí del taller.
La persiana.
No. Una puerta que se baja al taller.
Nǹkan tó bá nǹkan tó bá mú tó bá disappoint ẹ̀ kò ní pass lọ́wọ́ yẹn.
La grandota, las tres puertas. La del centro que tiene cadena.
Kò ní disappoint ẹ̀.
Golpearon a mí está duro para bajar.
Unless tó bá gbọ́ kó wà busy, ó kọ̀ busy, yóò wà busy, Margarito kò ní disappoint.
Golpearon, yo creo que fue el colombiano porque el Noé no creo que fue.
Ah, àbúrò mi kan ló ń text mi, nígbà tí mo ní miss call ẹ̀gbọ́n lọ́sàn-án mi máa pè é. Olú ọmọ káfàtà.
Oh, no, es algo lunático.
À máa pè é, máa parí chat máa pè é.
No es algo lunático. Sí, no, es algo lunático.
Ọ̀rọ̀ á sọ̀rọ̀ lọ́la, máa pàbọ̀.
No, no le creen
Mi mọ̀ bí wà lórí live chat tí mo wà nísìnyí. Mo ní message ẹ̀ nísìnyí. Olú ọmọ káfàtà. I've been trying to reach you, ẹ̀gbọ́n.
Máquina.
Ah, àbúrò ní bínú sí mi ni.
Él y Cuca estuvieron hoy con la máquina. Pero ahí estaba colombiano.
Wàhálà Ẹ wọ̀ ẹ́ kí n fílẹ̀ kí n bá àwọn ẹbí mi sọ̀rọ̀ mi báyìí. Àwọn ẹbí mi Spanish. Èwo ló pariwo? Margarito, put the seatbelt on, man.
Fuck.
You are doing something so much illegal. You driving, my life is at risk. Put a seatbelt on.
Life is there.
My life is at risk with your hand now. I don't have control of my life.
Nobody quiet to you, you happen, something happen for you. Nobody quiet cola.
Nobody cry.
No. If you have insurance, he call the insurance and follow the process. I don't cry.
Well, yeah. I don't want to die, but yeah, it become, but I don't feel sorry for myself. But it's just the people that love me, they're going to miss me. So that's what I feel so so much sorry about. Anyway, guys, let me leave you guys. Ó dàárọ̀, ẹ kì í filẹ̀. Ẹ̀gbọ́n Sam kò ẹ ṣé gan o.
Este uno
It's been a while, man. It's good to see you, ẹ̀gbọ́n. Ó dàárọ̀.
Tiene sus seguidores.
Rótìmí ló ṣe wà ń bẹ̀.
La gente, La gente le pide consejos.
Carry Margarito enter Nigeria.
Right? You stay Instagram o TikTok.
Margarito, They want me to take you to Nigeria.
Me?
Yeah?
No, I don't like.
You don't like? Don't worry. I'm going to visit Margarito.
I don't like because it's too far.
It's too far.
Yes.
Mo fẹ́, I want to visit Margarito. Máa lọ fún vacation, me and my girlfriend. Máa lọ sí ṣe La Guatemala àbí Guatemala.
Guatemala, yeah.
Guatemala, yeah. Máa lọ visit, I want to visit that place. Ah, ó ti offer, ó offer mi nílé ẹ̀. Máa lọ sí ìlú wọn. Because last week, you know what? I will tell my children because we are planning to go to Jamaica in June.
Jamaica?
Yeah, me and my children, we're going on vacation in June to Jamaica. Then I probably we need to go to Guatemala then instead of Jamaica. Maybe we can do that.
Yeah. Guatemala no spend is vacation is good cheap money.
It's cheap money from Guatemala, right?
Yeah.
Yeah, I will talk to my children now. I will talk to them about it. Because we are planning to go to Jamaica for vacation for this summer. Oh yeah, that would be nice. In fact, we were just talking about it last night. I'm planning for vacation. So we can actually go to Guatemala instead of Jamaica.
¿No tiene mucho aire, bro?
Or it depends on them. But I know that Jamaica was one of the best first options that I need to for vacation. Nǹkan tó ń pè lọ́kùnrin nìyẹn, pápẹ́ ìmìká. Àwọn kan tó ń pè láwọn ọkùnrin nìyẹn. Kò ń ṣe àwọn ọkùnrin tó máa jókòó sórí Facebook, tó máa rojọ́ ìjẹ́ lọ́jọ́ òṣì. Wọ́n máa rojọ́ ìjẹ́ òṣì. Wọ́n ń pọ̀ yẹn lọ́kùnrin. Ọkùnrin lẹni tó ń kọ́ ẹbí ọmọ, you go out, ẹ lọ gbọ́, ẹ lọ fọ́lùdé. Nǹkan tó ń pè lọ́kùnrin nìyẹn. Ẹ̀yin tèmi, one love, man. I to catch up later.